Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen Sheba. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o. Mo kí onílé, mo kí àlejò, mo kí ọba, mo kí ìjòyè, mo kí gbogbo àwọn ọmọ ọ̀dá ayé nílé lóko lájò lẹ́yìn odi o. Olódùmarè ọba ńlá kò ní jẹ́ ká rí un gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Mo kí gbogbo àwọn ajìjàǹgbara, àwọn ajìjàǹgbara tí wọ́n jìjàǹgbara pẹ̀lú inú mímọ́, àwọn ajìjàǹgbara tí wọ́n jìjàǹgbara pẹ̀lú ọkàn mímọ́, àwọn tí wọn ò já nítorí owó, àwọn tí wọn ò já nítorí ipò. Mo kí yín o. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú gbogbo rògbòdìyàn tó ń lọ nílẹ̀ Nàìjíríà. A dẹ̀ kí bàbá Tinubu o, congratulation wípé ẹ padà gba ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ ìyẹn ọmọ káàárọ̀ òjíire, a ti gba oríṣiríṣiríṣi message, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń sọ. Wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ sí wa gan ẹ, especially èmi yìí. Ẹ Queen Sheba, ó máa ń sọ lórí ètò ẹ wípé kò sí election ní 2023, election dẹ̀ ti dé. Ẹ kí ló wáyé tí election dé? Ẹ̀yin ò mọ̀ wípé rírò ní tènìyàn, ṣíṣe ní tolódùmarè. Ṣé ẹ rí ìrìn àjò tá a wà nínú ẹ̀, kò kí máa ń ṣe ìrìn àjò ojú lásán. Tí a bá wá ń pariwo wípé kò sí election, tá a bá ń sọ wípé kò sí election, wípé election kò ní múnú, kò ní wáyé, ṣé nítorí ìtàwa ni? Ṣebí nítorí àwọn ọmọ káàárọ̀ òjíire ni, nítorí gbogbo ìyà tí àwọn ọmọ káàárọ̀ òjíire ń jẹ, tá à ń rí, tá à ń fojú ara wa rí, tó jẹ́ máa ń gbọ́ omi igbe, tó máa ń gbọ́ omi ẹkún ní ojú títí wa. Àwọn òṣàṣì Nàìjíríà, ṣebí ìlú òyìnbó làwa wà, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú pé bóyá àwọn èèyàn ò róúnjẹ jẹ. Bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, látìgbà tí wọ́n ti ń dìbò, tó ti ń ṣe ìbò yẹn lọ, tá a bá yẹn sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, àwọn èèyàn sì ń sunkún ebi gidi gan nílẹ̀ káàárọ̀ òjíire. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ènìyàn wa, ẹ káàbọ̀. Bí ẹ ṣe ń wọlé, ẹ jọ̀wọ́, ẹ máa bá mi pín. Ẹ bá mi sọ fún alára wípé Queen Sheba ti wà níbí. Ẹ sọ fún ajérò wípé Queen Sheba ti wà níbí. Ẹ sọ fún ọ̀rọ̀gùn ilé ìlà wípé Queen Sheba ti wà níbí. A tún ti dé, a tún ti ní nǹkan tá a fẹ́ bá yín sọ. Ẹ bá wa share, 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 share. Olódùmarè ọba òkè kò ní jẹ́ kárí gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Wọ́n ní ẹ gbogbo prophecy tó make lórí 23 election kò ṣiṣẹ́, kò ṣe ní a make prophecy wípé kò ní sí election ní 2023. Àmọ́ before kó tó di wípé ọ̀rọ̀ election ta fi make prophecy, gbogbo prophecy ta ti make fún yín nígbà ayé ọ̀rọ̀ ìgbà tí wọ́n ní kinní kan tó fi ń bomú tó dé, táwa sọ nǹkan tó Lódùmarè sọ fún yín nípa ẹ̀, gbogbo àwọn èyí tó ti padà wá wá ṣẹ, kí lẹ rí sọ sí? Kódà tún sọ fún yín wípé ìyàn máa mú, pé ìyàn ń bọ̀, pé ìyàn ń bọ̀, ìyàn ti dé, ìyàn tún ṣe, ìyàn yẹn ti dé burúkú burúkú, ṣé kò padà ṣẹ ni? Ẹ a tún ti wá délé níyì o, torí wípé Olódùmarè nìkan ló máa ṣẹ. Ẹ̀yin ò mọ̀ wípé ìrìn àjò tá a wà yìí, ẹ mọ̀ wípé test test ni. Olódùmarè máa máa dán àwọn olóòótọ́ wò, nítorí pé bí bó bá tẹ̀ jẹ́ wípé àwọn ọ̀run fi wọ̀nyàn wípé kò ní sí election, tá lè wá tá wá sọ. Àmọ́ ọba dániwáyé àṣeyí wọn ni ọba tó gbọ́n tán ni, ọba tó jẹ́ wípé òun nìkan ló mọ gbogbo nǹkan jù láyé, tí ò sẹ́ni kankan tó mọ̀ tó. Ẹ o, 200 million, 200 million ní population Nàìjíríà. Bí Nàìjíríà ṣe tóbi tó, 200 million, kí ni mo sọ, 210 million ní population Nàìjíríà. Bọ̀ gbogbo àwọn tí wọ́n dìbò nínú Nàìjíríà, wọn wọ 30 million. Bẹ́ẹ̀ ni, ṣé ìlú tó rọgbọ nìyẹn? Ní Western world, tẹ́ bá fẹ́ dìbò, gbogbo àwọn ọmọ onílùú tó bá ń ka ìbò Western world, ẹ máa rí tó máa ka 15 million, 30 million, 40 million, tó máa ka gbogbo, tó máa ka 50 million. Kódà mo fẹ́ lè sọ pé gbogbo population wọn ló máa ń dìbò. Àmọ́ nílẹ̀ káàárọ̀ òjíire, àwọn mélòó ló dìbò? Àti wípé gan ìbò yẹn gan, ẹ wo àwọn èèyàn dì nínú ebi. Nǹkan táwọn èèyàn dẹ̀ ṣe dìbò yẹn ni wípé in the hope wípé bàbá Bọ́lá Ahmed Tinubu, wípé wọ́n lè yọ àwọn kúrò nínú rògbòdìyàn tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo wí fún yín, ẹ̀yin ènìyàn, bàbá Bọ́lá Ahmed Tinubu kọ́ lẹ dìbò fún. Ṣé ẹ ríran kedere ni? Ẹni tẹ́ ẹ dìbò fún, òun ló wà lẹ́yìn bàbá Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ Shettima, nítorí wípé àwọn tí wọ́n gbé agbára fún bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n mọ tó ń ṣe. Ẹ mọ reason tí wọ́n fi gbágbára fún Yíbò. Wọ́n mọ̀ wípé àwa Yorùbá nìkan ni dìdìrín tó wà nínú Nàìjíríà. Yes, ẹ jẹ́ ká bá wa sòótọ́ ọ̀rọ̀. Yorùbá nation is not going back, because májẹ̀mú tó Lódùmarè bá wa dá nìyẹn. Kódà tá a bá wá make prophecy election tí ò wá come to reality, kò mean wípé a máa give up nínú faith wa. Ìyẹn ò dẹ̀ mean wípé a máa sọ wípé Olódùmarè kan ló sọ bẹ́ẹ̀ mọ́. Ìyẹn ò dẹ̀ mean wípé a máa sọ wípé nítorí pé wọ́n ti jẹ president ní Nàìjíríà lẹ́ni ẹlẹ́ni yìí o, àti give up Yorùbá nation. No, Yorùbá nation gangan ni májẹ̀mú tí àwọn ọ̀run bá wa dá, tá a dẹ̀ mọ̀ pé ó máa wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni, nítorí pé Olódùmarè lọ́ba tó gbọ́n tán, Olódùmarè lọ́ba tó mọ bó ṣe ń to ètò ẹ̀. Adániwáyé nìkan ló mọ bó ṣe ń ṣe iṣẹ́ ẹ̀ tí ò dẹ̀ ní fi, nítorí òun bó ṣe máa ń pè ní èdìdì lọ́rọ̀ Olódùmarè. Ẹ̀ gbọ́ ni, ó ní àwọn ènìyàn mi parun nítorí pé wọn kò ní ìmọ̀ kankan. Ẹ̀yin tẹ́ ẹ lọ dìbò fún olóṣèlú, ẹ ní ìmọ̀ ni. Tó bá jẹ́ pé Ẹ ní ìmọ̀ ni, ṣó yẹ ká rí ẹyẹ kó jáde kó wá máa dìbò? Bẹ́ẹ̀ ni, ẹ mọ nǹkan tí àwọn Nigerian government fojú yín rí kó tó di ọ̀rọ̀ election. Láti, ẹ jẹ́ kí n rán yín létí, láti 2020, ìgbà tí 2020 dé, tí COVID-19 wọ̀lú, ẹ rí gbogbo ìyà tẹ́ jẹ lábẹ́ àkóso bàbá Tinubu tí wọ́n gbé presidential sí. Even ní Èkó yẹn gangan gangan, ṣe ẹ̀rọ oúnjẹ jẹ ni? A rí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjire bí wọ́n ṣe ń sunkún, a rí àwọn ìyá wa bí wọ́n ṣe ń sunkún, a rí àwọn bàbá wa bí wọ́n ṣe ń sunkún, tí wọ́n ṣe ń pa tó ń sunkún ebi tí ìpayín kékeré bá wọn ní ìgbà yẹn. Gbogbo owó rice, gbogbo nǹkan tí àwọn Western world supply wá fún yín wípé kí wọ́n fún yín, wọ́n ní pé ẹ jẹ́ ká sọ̀rọ̀, wọ́n ní pé ẹni tó bá máa dáṣọ fún ni, wọ́n ní pé tí ọrùn ẹ̀ lákọ́kọ́ wò. Ta ni ò mọ̀ pé bàbá Tinubu pẹ̀lú àwọn Fúlàní, ta ni ò mọ̀ pé best friend ni wọ́n? Best friend ni wọ́n. Kódà gan, kí ẹ má lọ dìbò, kí ẹ má bọ́ síta, kí ẹ má dìbò, wọ́n mọ àwọn tó jẹ́ wípé wọ́n mọ ẹni tó fẹ́ gbé agbára fún. Gbogbo nǹkan tí wọ́n ṣe, wọ́n ń ṣe nítorí ìran titi wọn ni, kò ń ṣe nítorí ìran titi yín, nítorí pé ọmọ wọn wà lẹ́yìn bàbá Tinubu, èyí tó jẹ́ Shettima. Ó yẹ jọ, ẹ sọ fún mi, vice president yín, ṣe mọye èèyàn tó ti pa sórílẹ̀-èdè orí inú Nàìjíríà gangan gangan, ìyẹn vice president yín? Torí pé mo rí pé gbogbo yín jó, ẹ ń ṣe celebration. Ó what celebration? Celebration what? Nítorí pé ọmọ lódò idẹ ó ti wọlé, àmọ́ nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Ẹ ń ṣe celebration wípé àwọn Fúlàní ló tún wá padà wá rule yín, torí pé tẹ bá believe pé bàbá Tinubu ló fẹ́ rule yín, ẹ ń tanra yín jẹ ní. Shettima ló máa rule yín, nítorí pé Shettima, nítorí Shettima gangan gangan ni àwọn Fúlàní ṣe parapọ̀ láti dìbò fún Tinubu, nítorí pé wọ́n fẹ́ kí Tinubu ṣe kí ni? Wọ́n fẹ́ kí Tinubu kó wọlé, kí Shettima lè máa rule ní abẹ́ bàbá Tinubu, because ẹ mọ bó ṣe ń lọ. Àwọn Fúlàní ò ní gbé power lẹ̀ fún anybody. Kó tó di pé mo jump, mo fẹ́ máa sọ̀rọ̀ lọ, torí pé mo fẹ́ go deeper díẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí. Ṣé ẹ rántí ìgbà tí àwọn ọmọ Yíbò tí wọ́n ń pariwo "Obi, Obi lọ́kàn o, Obi o, Obi o"? Àwọn Fúlàní wò wọ́n yín mú. Ẹ mọ reason why wọn ò ní gbé fún Obi? Nítorí pé wọ́n mọ̀ wípé àwọn ọmọ Yíbò, wọ́n ní fast brain, wọ́n ní smart brain. Wọn ò dẹ̀ trust àwọn ọmọ Yíbò. Wọ́n mọ̀ pé àwa Yorùbá àdìdìrín gidi. Wọ́n mọ̀ wípé ibi táwọn bá ti wá sí, nítorí pé nínú Nàìjíríà, wọ́n mọ̀ wípé three òun ni ethnic group Nàìjíríà. Wọ́n dẹ̀ wọ́n wá ti study àwọn tó ní ọpọlọ jù nínú Nàìjíríà. Wọ́n rí pé àwa Yorùbá, wọ́n mọ̀ pé ọmọlúwàbí ni wá, wọ́n mọ̀ pé a ní ọpọlọ gidi tó bá di wípé ká ṣe positivity energy. Wọ́n dẹ̀ mọ̀ wípé a kì í wá wàhálà. Kódà àwọn Fúlàní tí wọ́n tó ń gùn wá gànràngànràn, wọ́n mọ̀ wípé a kì í like wàhálà. Wọ́n mọ̀ wípé ọmọlúwàbí ni wá. But wọ́n mọ̀ pé àwọn ọmọ Yíbò, wọ́n mọ̀ wípé wọ́n ní fast fast things. Wọ́n dẹ̀ mọ̀ wípé táwọn bá gbé power fún àwọn ọmọ Yíbò, àwọn lè má rí power yẹn. Láàrin 8 years, àwọn ọmọ Yíbò máa pín itú. Kódà láàrin 4 years, wọ́n máa pín itú tó jẹ́ wípé kò ní tẹ́ Fúlàní lọ́rùn. That's why tó ṣe jẹ́ wípé wọ́n ṣe kí bàbá Tinubu lẹ́yìn tipátipá nítorí Shettima. Gbogbo wa wá ń yọ̀. Tó bá jẹ́ wípé bá ṣe ń yọ̀ yẹn, bẹ́ẹ̀ náà nígbésí ayé wa máa da, kò bá bàdá. Tó bá jẹ́ wípé bá ṣe ń dunnú, bá ṣe ń jó, tá à ń ṣe party, ẹlòmíì ti fẹ́ mutí para ẹ̀. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni a ṣe ń ṣe é, kò bá dáa. Ṣùgbọ́n kó tó di election, ṣe mọye òkú tó sùn sínú ebi? Nàìjíríà ti fọ́, ìyẹn ti certain. Gbogbo nǹkan tẹ́ ń rí tó ń ṣẹlẹ̀ ní àsìkò wákàtí ọ̀wọ̀ yìí is an illusion, because Nàìjíríà ti pín yẹ́lẹyẹ̀lẹ láti spiritual realm. Ẹ bá máa sọ fún wa wípé ẹ gbogbo prophecy tá a make, eléyìí tá a make lórí election nìkan òun ni kò come to reality, but gbogbo eléyìí tá a ti ń sọ, ó ń come to reality. Eléyìí tá a dẹ̀ make lórí election gan, bó ṣe jẹ́ wípé kò come to reality tó, ó fẹ́ fara pẹ́, nítorí pé ẹ lọ wo counting iye population tá a ní, kẹ́ wá wo counting àwọn tó dìbò nínú wọn Nàìjíríà. Ó ti mean wípé ìbò ti sú everybody, àmọ́ wọ́n ń force Nàìjíríà sí wa lọ́rùn. Kí ni àwọn British ń force Nàìjíríà sí wa lọ́rùn? Ó dàbí pé ẹ mọ difference between one Nigeria àti self-determination. A lot of people wá ń sọ wípé ẹ ah, ó tán yín, yẹ̀gẹ̀dẹ̀ yín, ojú ti tì yín, bàbá Tinubu ti wọlé, ẹ Yorùbá Nation, ẹ lọ gbé jùlẹ̀, ẹ ó ti kú. Ta ló bá yín sọ? Kí ló kú? Àbí Nàìjíríà tẹ̀ ń jọ sí yẹn gangan ló ti kú? Tó bá jẹ́ pé ẹ lójú inú ni, Yorùbá Nation kú, because before Nigeria ní Yorùbá Nation ti ń bẹ, tó dẹ̀ máa máa bẹ. Tẹ́ ẹ bá sọ wípé bá ṣe ń ṣe self determination, ẹ tẹ́ bá wa dá sí, nítorí wípé bàbá Tinubu ti wọlé, ẹ ó ti kú. Ẹ sún ìyà yẹn, ẹ dẹ̀ sún, torí pé àwọn ò ní fi ẹnu wa sọ òdì ọ̀rọ̀. Àwọn forefathers wa bọ́n ṣe sún ìyà yẹn fún wa títí di ìsìn tó jẹ́ pàwọn làwa ń pariwo, àwa ò wá ní fún ìyà yẹn sílẹ̀ fún àwọn ọmọ wa kó jẹ́ pé àwọn náà máa pariwo at the end of the scene. Tí ẹ bá mi ò sọ pé ó máa rí bẹ́ẹ̀ o, ẹ kàn jẹ́ kí n fi make example. For example, tí bàbá Tinubu bá ṣe 4 years tán, mo kàn fi make example, tó bá ṣe 4 years wọn pé tó ti pé, Tó bá tún wá padà contest, tó bá jẹ́ wípé bàbá Tinubu náà ló tún padà wọlé, another 4 years ni o. Kí Ọlọ́run jẹ́ kí ẹ̀tì wọn kó lè gbé gbogbo rògbòdìyàn tó ń lọ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Tí 8 years yẹn bá complete, ọwọ́ ta ni ipò yẹn fẹ́ bọ́ sí? Ọwọ́ Fúlàní ni. Yes, ọwọ́ Fúlàní ni. Ó kó jẹ́ wípé during the presidential, ó máa padà já sí Fúlàní lọ́wọ́, kó jẹ́ pé nǹkan tó bá ṣe tó ṣe fún Yar'Adua náà ló máa padà ṣe fún bàbá Tinubu. Ẹ mọ̀ pé àwọn bàbá àwọn Fúlàní, wọ́n gbọ́n. Wọ́n mọ̀ wípé ẹni tó bá wọ́n mọ̀ wípé àsìkò tí bàbá Tinubu wà yẹn, wọ́n mọ̀ pé àsìkò Yorùbá, àsìkò tó wà lọ́wọ́lọ́wọ́ yìí, táwọn ò bá gbé fún bàbá Tinubu, ó máa fa big problem. Anytime tí àwọn ọmọ káàárọ̀ òjíire bá ti fẹ́ ní self determination ni àwọn Fúlàní máa ń fi Yorùbá tù wá lójú. Ẹ mọ̀ ni, ẹ gbọ́n ni. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, jẹ́ ká já. Anytime tá bá sọ wípé àbá Nàìjíríà ṣe pọ̀ mọ́, wípé kóníkálukú ló ń lọ ẹ̀, pé kí Yorùbá lọ lọ́tọ̀, káwúsá lọ lọ́tọ̀, kí Ìgbò lọ lọ́tọ̀, ìgbà yẹn làwọn Fúlàní máa gbé fún Yorùbá láti fi jẹ́ kí àwa ká keep quiet. Wọ́n ṣe máa ń ṣe fún àwọn forefathers wa nìyẹn. Tó bá ti wá fi tu Yorùbá lójú tán, tí gbogbo ariwo rògbòrògbò tó bá wá lọlẹ̀ tán, ẹ wá rí wípé the same ìjọba tí wọ́n ń ṣe tó fi ń ní Yorùbá lára, òun náà ló tún máa continue láti máa ṣe. Kò dẹ̀ sí nǹkan tẹ́ máa lè sọ ń gbà yẹn, kò sí nǹkan tẹ́ máa lè ṣe sí, because wọ́n máa sọ fún yín pé nǹkan tẹ́ ń fẹ́, ẹ ti rí. Kí ni nǹkan tó sọ pé ẹ ń fẹ́? Ẹ ń sọ wípé Yorùbá ló kàn. Ìgbà tí wọ́n gbé Abíọ́lá, tí wọ́n announce Abíọ́lá as president, exactly bó ṣe ṣẹlẹ̀ sí bàbá Tinubu iná ló ṣe ṣẹlẹ̀ sí Abíọ́lá. Wọ́n announce Abíọ́lá as president ní June 12. Mo ti gbàgbé year yẹn. Ẹ jọ̀wọ́, ẹni tó bá bá mi rántí year yìí, ẹ lè bá mi kọ síbí. Kí ni Abacha sọ ní moment yẹn? Àbí ta ló wà lórí oyè? Abacha ni, but Babangida jẹ́ best friend Abíọ́lá ń gbà yẹn. Bó ṣe ṣe bó ṣe ti bó ṣe bó ṣe papọ̀ mọ́ Abíọ́lá náà nìyí, tí wọ́n ṣe kí ni, tí wọ́n dìtẹ̀ mọ́ bàbá Awólọ́wọ̀, tí wọ́n sọ wípé Abíọ́lá o, ẹ̀ka Abíọ́lá lọ ṣe ìbò, kó lọ ṣe ìbò. At the end of the scene, wọ́n ṣe kí ni? Wọ́n gbé fún bàbá ọ announce Abíọ́lá as Nigerian president. Ìgbà tó announce Abíọ́lá as Nigerian president, kí ni nǹkan tó padà tẹ̀yìn ẹ̀ jáde? Abacha ò gbé power sílẹ̀. Abacha sọ fún Abíọ́lá wípé kó travel kúrò nínú Nàìjíríà because ọwọ́ wọn ni power wà. Ìgbà yẹn àdẹ títí ríran o. Àsìkò tó wá rí pé Yorùbá ti wá lajú dáadáa, àgbà tí Abíọ́lá ya fàákékọ́rí wípé òun lòun ní, òun lòun win, òun ni president, tí Abíọ́lá tó kọ́kọ́ travel lọ, tó wá padà wá, tó wá announce rẹ̀ as Nigerian president, ẹ jọ̀wọ́, kí ló ṣe fún bàbá Abíọ́lá? Wọ́n padà lọ gbé bàbá Abíọ́lá lọ sínú prison. Wọ́n dẹ̀ pa bàbá Abíọ́lá mọ́nú prison. Ìgbà táwọn ọmọ Yorùbá wá dìde pẹ̀lú nǹkan burúkú tí wọ́n ṣe, mi ò gbàdúrà ẹ̀ fún bàbá Tinubu o, mi ò sọ o, mo kàn ń bring wa back sí memory ni o. Ìgbà tí bàbá Tinubu, ìgbà tí Abíọ́lá, ìgbà tó pa Abíọ́lá tán, táwọn ọmọ Yorùbá ta yarí, táwọn ń pariwo pé àwọn ti pa Abíọ́lá, kí ló ṣe? Wọ́n lọ gbé bàbá Ọbásanjọ́, wọ́n lọ gbé jáde. Ọbásanjọ́ náà wà nínú prison. Kódà ó kú ọ̀la tó ń fẹ́ dájọ́ ikú fún bàbá Ọbásanjọ́. Tí wọ́n ti pa Abíọ́lá tán, lọ gbé bàbá Ọbásanjọ́ jáde kúrò nínú prison, tí wọ́n fi bàbá Ọbásanjọ́ jẹ Nigerian president, káwọn ọmọ Yorùbá ká ba lè keep quiet. Ìgbà tó gbé fún bàbá Ọbásanjọ́ tán, àwọn ọmọ Yorùbá máa keep quiet. Àmọ́ ẹ bèrè lọ́wọ́ mi pé kí ni rule wọn títí di tí Ọbásanjọ́ fi fi oyè sílẹ̀? Ṣebí wọ́n padà wá, gbogbo rule tí wọ́n ń rule wa tí ó ní wá lára náà lọ padà sí. Ẹ jọ̀wọ́, ṣé 1999 constitution tí àwọn Fúlàní tún ti wá fi tó ti fi gba omi, tó ti fi gba ilẹ̀, ṣé bàbá Tinubu ló fẹ́ change ẹ̀? Because tó bá jẹ́ wípé yẹn lẹ̀ ń dúró dé, ẹ má fọkàn sí. Àwọn Fúlàní ò ní bá yín change 1999 constitution, because àwọn Fúlàní máa make sure wípé àwọn dúró lórí wípé àwọn ò kúrò nínú ẹ̀yà Nàìjíríà, and they are not Nigerians. Shettima tó jẹ́ pé olórí Boko Haram, àwọn ọmọ káàrọ̀ òjìrè, kí ló dé tó jẹ́ pé àní ìmọ̀? Àsìkò tí nǹkan bá ń ṣe wá ni a máa ń pariwo. Tí wọ́n bá tún ti jẹ wá lẹ́sẹ̀, tó bá ti bá wa fẹ́ àtẹ́gùn sí, a tún ti dákẹ́. Kí ni wọ́n Nàìjíríà gangan fẹ́ ṣe fún wa? Ẹ wo Shettima. Ṣe mọye brother yín tí Shettima ti pa? Ṣe mọye sister yín tí Shettima ti pa? Ṣe mọye àwọn aláboyún táwọn Shettima ti gún pa? Ṣe mọye gbogbo àwọn ọmọ kò lẹ́nìyàn tí àwọn Shettima ti lọ dú lọ́rùn, tí wọ́n ti pa, tó jẹ́ àwọn ìran Yorùbá? Ṣùgbọ́n tó jẹ́ wípé bàbá Tinubu, wọn jáde rí kí wọ́n address ọ̀rọ̀ yìí rí. Ara àwọn tó ń pa wá náà ni bàbá Tinubu ń tò sí lẹ́yìn, nítorí pé wọ́n fẹ́ dé presidential power. Látìgbà tí ikú ti ń pa kúkúrú, tó ti ń pa gúngùn nílẹ̀ káàárọ̀ òjire, comment mélòó ni bàbá Tinubu give? Bàbá Tinubu jẹ president láàárọ̀ yìí, wọ́n give speech. Wọ́n ní pé àwọn wá láti wá jẹ president, àwọn wá láti wá jẹ servant wa, ṣùgbọ́n àwọn wá láti wá jẹ leader. Àwọn ò ń ṣe leader, pé servant ni àwọn. Àmọ́ gbogbo ìgbà tí ikú ti ń pa gbogbo onílé, tó ti ń pa àlejò, bàbá Tinubu ò jáde rí kí wọ́n give 2 minute speech wípé ẹ̀yin ènìyàn mi o, mo rí gbogbo làálàá yín, mo rí gbogbo ikú tó ń pa yín, àmọ́ kẹ́ ṣe kí ni, ẹ máa kẹ́ kàn tiẹ̀ fún wa ní ọ̀rọ̀ tó máa rọ̀ wá lọ́rùn. Bàbá Tinubu ò dáhùn.
Nígbà tí bàbá Tinubu jẹ governor l'Ékòó lọ́jọ́sí, kí ni benefit táwọn ọmọ káàárọ̀ òjíire ní nínú ẹ̀? Ẹ jẹ́ ń jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣé rí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń celebrate, inú mi dùn bẹ́ẹ̀ ṣe ń celebrate o. Ibi tó kọjú sí yín sí òun lẹ́yìn rí mọ́ yẹn, àmọ́ nǹkan tó kọjú sí yín, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì, nítorí wípé ẹ̀ ríran kedere lẹ́ẹ̀ ṣe mọ̀ wípé kò kí ń ṣe presidential election ló kù fún wa, nítorí pé àwọn tí wọ́n kó sínú igbó, àwọn interim tí wọ́n kó sínú igbó, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí n bi yín léèrè, kí ni iṣẹ́ tí wọ́n ń ṣe ń bẹ̀? Ṣé bàbá Tinubu, ṣé wọ́n bá wa kó gbogbo àwọn agbénipa yìí, ṣé wọ́n bá wa lé wọn lọ ni? Because àwọn Fúlàní lórí wọn mọ́ bẹ́ẹ̀. Kódẹ̀ tó di wípé Yorùbá kan máa dìde tó máa lé àwọn Boko Haram kúrò nínú Nàìjíríà, ah, ṣé kò ní máa rúgbó? Because ẹ ẹ ẹ irinṣẹ́ àwọn Fúlàní ni àwọn interim tó wà nínú igbó yẹn. They are family, they are one. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, ebi ń pa a lot of people burúkú burúkú. Owó tí wọ́n change kò tí ì ní ọ̀rọ̀ àtúnṣe, kò tí ì ní ọ̀nà àbáyọ. Ẹ̀ tí mọ bí tẹ́ fẹ́ fìdí ẹ̀jà lẹ́sìn. Àti pé gan, kí ni ìdí tí wọ́n fi change owó before presidential election? Tó bá jẹ́ pé wọ́n really have ní good mission pẹ̀lú Yorùbá, kí ni ìdí tí wọ́n fi change owó ní bóyá bí one month before election? Kí ni reason why tí wọ́n fi ṣe bẹ́ẹ̀? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká já, ẹ jẹ́ ká sọ jí. One Nigerian is different from self-determination. Ẹ gbá bàbá Tinubu dé presidential lẹ́nìí, ẹ̀ ń yọ̀, ẹ̀ ń jó, ẹ̀ ń yọ̀. Ṣé wàá mì wípé kẹ́ sọ fún wa pé Yorùbá nation ti kú ni? Ṣé nǹkan tẹ́ ẹ̀ sọ fún wa wípé Olódùmarè ò mọ ohun tó ń sọ mọ́ ni? Àbí adániwáyé tó sọ wípé ilẹ̀ káàárọ̀ òjíire òun máa yọ kúrò nínú Nàìjíríà, ṣé ẹ rò bóyá Olódùmarè ò lọ́pọlọ, kò gbọ́n ni? Ẹ̀yin tí ẹ̀ ń jó, tí ẹ̀ ń yọ̀, ẹ̀yin lẹ mọ nǹkan tó ń kànlẹ̀kùn lẹ́kùn lélẹ̀ yín, nítorí wípé ẹ ti gbàgbé ọ̀rọ̀ àná. Àwa Yorùbá, a ṣe máa ń gbàgbé nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí wa. Tí yà bá jẹ wá jẹ, àwọn people yìí dẹ́ mọ weak point wa. Ẹ mọ̀ pé tẹ́ bá ti mọ weak point èèyàn, weak point yẹn náà lẹ máa fi mú. Tí yà bá ti jẹ wá, jẹ wá, jẹ wá, jẹ wá, jẹ wá, tá bá ti pariwo, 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 àwọn tó gbé self determination dání, àwọn nìkan lẹ máa ń rí. Bẹ́ẹ̀ ni ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, Olódùmarè ọba òkè, ọba adániwáyé màá ní òjì òde ní àgbégbìn. Nígbà tí ọmọ Adéyẹmọ dìde fún òmìnira, tí gbogbo wa ń pariwo Ìgbòho lọ́tún, Ìgbòho lọ́sì, a máa ṣe bí wípé àti inú àtòjò àtẹ̀rùn nìkan la máa fi dúró ti bàbá yẹn. Àṣé tá bá ti róyin, àṣà máa ṣàkàrà nù. Àṣé tá bá ti rí nǹkan míì, àṣà máa ju nǹkan míì sílẹ̀. Gbogbo ẹ̀yin tó ń gbé wá wípé kẹ́ wá da Yorùbá nation rú, ẹ kú iṣẹ́ o. Ṣèbẹ́ ẹ ti ṣe gbogbo ohun tẹ́ ń dúró dè náà ni wípé kẹ́ di Yorùbá nation lọ́wọ́ mú kán lè dìbò. Tó bá jẹ́ wípé bí a ṣe ń ṣe revolution yẹn bọ̀ láti ilẹ̀ tí bàbá yẹn ti ń pè fún rally, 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 tí ò sí ẹnìkan tó dé tó wá pín ìrìn àjò yìí sí méjì, tó wá dàrú ni, àbá ti for now revolution àbá máa sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà. Kò bá má sí any election rárá, because bá a ṣe ń bá lọ yẹn tí ò sẹ́ni tó wá dàrú yẹn, ó ti àwọn Nàìjíríà gan ti mọ̀ wípé ó ti ń rúgbó bọ̀. Àmọ́ nítorí pé wọ́n ti mọ̀ wípé ibi tá à ń lọ yìí, ha, tá a bá fi àwọn ọmọ yìí lẹ̀ kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n ṣe é, wọ́n máa dúró, wọ́n máa gba ilẹ̀ yẹn. A máa gbà pẹ̀lú revolution. Wọ́n wá gbé ọ̀dàlẹ̀ wá sáàrin wa, wọ́n wá gbé alamí wá sáàrin wa, wọ́n ní kó wá divide wa, wọ́n ní kó wá gbé ìrìn àjò yẹn lọ́wọ́ mú, wọ́n ní kó delay ìrìn àjò yẹn, kó máa tàn wá jẹ, kó máa parọ́. Tí àwọn kan bá ti fẹ́ dìde, tó bá fẹ́ ṣe tinútinú, á bọ́ síta, á fi manipulation word, á fi da gbogbo ẹ̀rú pátápátá. At the end of the scene, nǹkan kan ò ní ṣẹlẹ̀. Láàárín one year tí ẹni yìí ti dé, kí ló ṣẹlẹ̀? Ó bà gbogbo ẹ̀ jẹ́ ni, nítorí ìdìbò 2023 tí wọ́n dì níjọ́ Sátọdé tó kọjá lọ. Àmọ́ kò burú, ẹ ṣe títí yín ni, ẹ ṣe tó Lódùmarè. Ìdìbò dé, ṣán ẹ̀ṣẹ̀ ń dìbò ní Nàìjíríà ni? Ẹ wọ́n ti gbé fún bàbá Tinubu ọ, ṣán ẹ̀ṣẹ̀ ń gbé fún yàn ni? Bàbá Wàsíù Àyìndé ọjọ́ sí tó pariwo pé ẹ jẹ́ kí bàbá ó sanjọ́, ẹ jẹ́ kí bàbá ó sanjọ́ o, ẹ jẹ́ ká fún bàbá láyè kí bàbá ó sanjọ́. A máa fún bàbá láyè. Ṣé bàbá sanjọ́ ni? Bàbá ò sanjọ́. Gbogbo wọn bí wọ́n ṣe máa fi èrò tó máa fi máa ba yí àwa Yorùbá jẹ́jẹ́ nì, tó máa fi oríṣiríṣi ìràwọ̀ tí wọ́n ní nínú Yorùbá tó yẹ kí wọ́n fi gba ìran wọn sílẹ̀, wọ́n máa fi kán èrò sáwọn tó ń ba ayé Yorùbá jẹ́. Ọmọ Adéyẹmọ, Ọlọ́run ló ní pé kíkú má pẹ́ o, Ọlọ́run ló ní pé kárùn má ṣe ẹ́ o. Tó bá jẹ́ wípé ní July 31st ni wọ́n ti gbé ẹ̀mí ẹ̀ gbìn, tí wọ́n ti gbáṣẹ máa ti pariwo nìyẹn wípé ẹ ọmọ Adéyẹmọ, nǹkan ti ṣe ọ̀tẹ̀ o. Àsìkò yìí nísìn, ọ̀pọ̀lọpọ̀ máa ṣe kí ni, wọ́n máa tẹ̀lé lóṣèlú lọ. Àmọ́ nítorí pé kí ọmọ Adéyẹmọ kó ba lè mọ̀ wípé ẹsẹ̀ gìrìgìrì nínú ilé àǹjọ̀fẹ́ àǹjọ̀fẹ́ kú, a ọ̀rẹ́ nìkan, Olódùmarè ọba adániwáyá kó yóò bá yọ. Ẹ wá jẹ́ ń sọ fún yín, ṣe rí tí flag yín bá ṣì wà ní abẹ́ British company, Nàìjíríà ò tí gba freedom.
Ẹ bá ní ẹni tó jẹ́ wípé ó jẹ́ Yorùbá, kí wọ́n fi Yorùbá kó jẹ́ ìbejì ní bàbá Tinubu, káwọn méjì jẹ́ ààrẹ at once, ìyẹn ò ní pé kẹ́ kúrò ní abẹ́ colonization of British. Ìyẹn ò dẹ̀ ní pé kí ilẹ̀ yín kó kúrò nínú company of British. Ìyẹn ò dẹ̀ ní wípé bàbá Tinubu ló máa lọ gbà yín lẹ̀ lọ́wọ́ British. No, ẹ máa wà lábẹ́ British. Bàbá Tinubu á máa jẹ president, Shettima máa máa rule yín fún àwọn British. Gbogbo nǹkan yín tó jẹ́ nǹkan mèremère yín, wọ́n máa tún kó lọ fún àwọn British. Ìyẹn ni one Nigeria. Ẹ wá jẹ́ wá sọ self determination fún yín. Yorùbá nation mean wípé flag wa máa kúrò lábẹ́ British. Yes, tó bá jẹ́ pé ẹ understand. Then secondly, àwa la máa máa rule resources wa fúnra wa. Àwa la máa máa rule gbogbo state wa fúnra wa. Tá a bá fẹ́ ṣe any leader election or any leader kìíní kan, àwọn British ò ní wà ńbẹ̀, wọn ò dẹ̀ ní làlẹ́ wa lọ́wọ́. Àwa la máa gbé àṣà wa ga fúnra wa. Àwa la máa gbé ìṣe wa ga fúnra wa. Kò sí any region láti bí Western world tó máa máa làlẹ́ wa lọ́wọ́. Àwọn náà máa wá, náà máa bá wa ṣe business. Ìyẹn ló ń pè ní self determination. Àmọ́ bàbá Tinubu fẹ́ lọ sí Àbújá, wọ́n fẹ́ lọ sí Àbújá ní Aso Rock. Tá a bá gba Yorùbá nation, a ní lọ sí Àbújá, a ní lọ sí ilẹ̀ àwọn Haúsá ká lọ máa rule Yorùbá ní abẹ́ ilẹ̀ àwọn Haúsá. Never. Aso Rock wa máa wà nílẹ̀ káàárọ̀ òjíire ni. Self determination mean wípé a kó nǹkan wa mọ́ra fún àwọn ìran wa kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè jẹ, kí wọ́n lè máa mu. Àmọ́ bàbá Tinubu kó wa lọ sínú one Nigeria, ẹ̀yà Yíbò, ẹ̀yà Haúsá àtẹ̀yà Fúlàní. Inú one Nigeria náà la ti ń gbọ́ táwọn ọmọ Yíbò ti ń kìlọ̀ fún yín pé Èkó tí ẹ bá tí àwọn Yorùbá bá ń wá ogun, ogun tó láwọn ń wá yẹn lọ́ máa rí ẹ. Tí wọ́n bá ní pé ká jà, wọn ò lè defeat àwọn lẹ́kọ̀ọ́. Kí ló mean fún yín? Àmọ́ self determination máa mean wípé kóníkálukú ya lọ́tọ̀ọ̀tọ̀, kóníkálukú dúró, tó jẹ́ wípé òun lolódùmarè ṣe kí ni ló promise wa. Eléyìí ò break heart wa. Ibi táwa ń lọ là ń lọ. À ń nájà Olódùmarè là bá nájà. Àwa ní wo ariwo ọjà gbogbo, lágbájá ló wọlé, tàmẹ̀dù ló wọlé. Bàbá Tinubu ti wọlé, ẹ jẹ́ ká fún wọn ní one month, ẹ jẹ́ ká fún wọn ní 2 months, ká wá wo new constitution tí bàbá Tinubu fẹ́ kà fún àwọn ọmọ káàró òjíire. Tó bá wá jẹ́ pé lójúrí new constitution àwọn Fúlàní bàbá Tinubu fẹ́ kà fún wa, àwọn ò ní gbọ́. A máa sọ ọ̀rọ̀ títí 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 tí ilẹ̀ káàró òjíire tó fún máa bọ́ sí ni, because ilẹ̀ káàró òjíire is no going back. Fún gbogbo ẹ̀yin tẹ́ sọ pé Yorùbá nation ti kú, ká lọ shut up, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ stop sọ bẹ́ẹ̀. Àwa ò ní dákẹ́. Yorùbá nation ò kú, nítorí pé àgbélẹ̀ Olódùmarè ni. Olódùmarè tó wá sọ wípé òun ti gbé nǹkan lẹ̀ yẹn kò ní ṣaláì má ṣe. Ẹ wo, ẹ jẹ́ kí n fún yín loud advice, torí pé mi ò fẹ́ pẹ́ lórí ètò yìí. Wọ́n tiẹ̀ ti ní pé kí n má sọ fún yín gan mọ́. Wọ́n ní ká má sọ fún yín mọ́ pé kẹ́ lọ róúnjẹ sílé. Àmọ́ àánú yín ń ṣe wá, nítorí wípé rògbòdìyàn táwa ń wò lọ́ọ̀kan yìí, àwọn kan ní ẹ bàbá Tinubu ti wọlé, ẹni tó bá ń pèrè ogun fún Nàìjíríà, kinní kan kinní kan. Gbogbo wa ti lajúlẹ̀ àti rìn. Àmọ́ nǹkan tó ṣe pàtàkì jù níbẹ̀ ni wípé ẹ jẹ́ lọ ra gàrí sílé, ẹ lọ róúnjẹ sílé, nítorí wípé àti lajúlẹ̀ àti ń wòran o. Olódùmarè ọba dániwáyé kò ní jẹ́ kẹrí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ẹ lọ ra oúnjẹ sílé, báwọn ọ̀run ti wí nìyẹn. Ẹ lọ ra oúnjẹ pamọ́. Ó wá máa rúgbó, kò ní rúgbó. Ẹ ṣáà fi òkú kó pẹyẹ méjì, nítorí pé tó bá délẹ̀ tán, kẹ́ bá lè ṣe kíni, kẹ́ bá lè tètè mọ ibi tẹ́ fẹ́ ságbà ọ, kẹ́ bá lè rí nǹkan fáwọn ọ̀ràn yín jẹ. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ ká rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Advice mi fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbé, tẹ́ ń ṣe self determination, ẹ má padà o, ẹ má padà. Ó lè jẹ́ ìdánwò láti universe láti fẹ́ fi mú àwọn olóòótọ́, nítorí wípé tí Olódùmarè bá ṣe bẹ́ẹ̀, tó bá gba ilẹ̀ yẹn fún wa, tí àárí àwọn tó ní ìgbàgbọ́ dé òpin, àwọn kan náà tó sì máa padà yà kúrò nínú ilẹ̀ yẹn náà ni. Ó lè jẹ́ ìdánwò fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ kan, kí Olódùmarè fi test yín wò, kó fẹ́ fi dán ìgbàgbọ́ yín wò, kó fẹ́ fi mọ ibi tẹ́ ẹ kù sí, kó fẹ́ fi mọ bí ìgbàgbọ́ yín ṣe tọ́, nítorí pé Olódùmarè ọ̀rọ̀ dáadáa ni wáyé ni, kò ní lọ láìṣẹ. Ẹ má padà. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lẹ́ ń ṣe iṣẹ́ yìí tinútinú, lẹ́ ń ṣe tọkàntọkàn, tí ẹ sì mọ̀ wípé òótọ́ ni Yorùbá nation, àmọ́ irọ́ ni wọ́n Nàìjíríà, ẹ máa lọ, ẹ continue nínú ìrìn àjò yín. Olódùmarè ọba dániwáyé máa sọ irọ́ yín dòótọ́. Ṣé rí àwọn apẹ́rẹ́tẹ tí à ń sọ̀rọ̀ Yorùbá nation yìí, a rí ni a mọ̀ wípé ìran wa nídìí láti kúrò nínú one Nàìjíríà. Láì ṣe pé ìran wa kúrò nínú one Nàìjíríà, èdè wa ti sọnù, àṣà wa ti sọnù, ìṣe wa ti sọnù, gbogbo resources wa ti sọnù. Àwọn Fúlàní náà ń kó resources wa lọ. Kò dẹ̀ sí ẹni Yorùbá kankan tó máa jẹ president tó máa jí àwọn Fúlàní máa gbà kó ní bank of resources ní ilẹ̀ Yorùbá. Àwọn náà ló máa kó lọ. Ẹ jẹ́ tẹ̀lé òtítọ́. Gbogbo ẹ̀yin agitators tẹ̀ mọ̀ pé ẹ̀ ń ṣe tinútinú, tẹ̀ ń ṣe tọkàntọkàn, ó lè jẹ́ wípé is a test from divine láti fẹ́ fi test ìgbàgbọ́ yín, láti fẹ́ fi dán yín wò, láti fẹ́ fi mọ̀ bóyá ẹ ṣe kí ni, ẹ pé ojú òṣùwọ̀n láti ṣe iṣẹ́ yìí dé òpin. Àmọ́ Yorùbá nation is not going back. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi o, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi. Ẹ jọ̀wọ́, ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi share, share, share. Èmi Adéjọkẹ́ kun iṣẹ́ bà àní pé mo tún sọ fún yín lẹ́nu wípé mo ní màá fi gbogbo àsìkò mi, ìgbà mi àti ọkàn ìgbàgbọ́ mi, mo ní a máa fi sin Yorùbá nation Tá a dẹ̀ máa rí end ẹ̀, nítorí pé a máa rí end ẹ̀, nítorí pé a mọ̀ wípé revolution máa prevail. Ẹ a máa gba ilẹ̀ yẹn. Àwọ̀ ó kàn ṣe ọmọ lókù bẹ́ẹ̀ ni wọn ò ní sí pẹ̀lú òkú ẹ̀. Gbogbo àwọn èèyàn ti kúrò. Àti àwọn tó bá rí àwọn èèyàn ní group, gbogbo wọn ti lọ. Wọ́n ti lose faith lórí Yorùbá Nation. Gbogbo wọn ti tẹ̀lé lóṣèlú lọ. Wọ́n ti believe pé Nàìjíríà, pé Yorùbá Nation ti stop. Gbogbo wọn ti kúrò nínú group, wọ́n ti lọ ń kí olódò dẹ. Yes, fine, àti à ń kí wọn, congratulation. Àmọ́ àwọn míì ti lọ, wọn ò ní ìgbàgbọ́ mọ́, torí wọ́n ti believe wípé that is the end of the journey. Kò dẹ̀ kí n ṣe end of the journey o. Ní abẹ́ bó ti wù kó rí, ní abẹ́ bí Nàìjíríà ṣe lè wù kó tó, ní abẹ́ ẹnikẹ́ni tó bá fi jẹ president, Yorùbá Nation is the end of the journey. Bẹ́ẹ̀ ni Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ kẹrí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Yorùbá Nation tá à ń pariwo kò kì í ṣe nítorí èmi Adéyọkẹ́ nìkan, nítorí ẹ̀yin, nítorí àwa, nítorí gbogbo wa ni, nítorí pé a mọ̀ wípé kò sí bí ẹ ṣe lè fọwọ́ bẹ́ẹ̀ ṣe lè fọwọ́ pèpèrè Nàìjíríà tó, kò sí nǹkan tó máa padà ṣẹlẹ̀ jù ní pé Nàìjíríà náà máa pín ni, nítorí pé pínpín náà ni Nàìjíríà máa pín last last, because Nàìjíríà ò kì í ṣe nǹkan tó ṣe kíni, tó jẹ́ wípé Olódùmarè ló ṣe kíni, ló gbé kalẹ̀ fúnra rẹ̀. Àwọn èèyàn ló kó Nàìjíríà papọ̀. Àwọn èèyàn tó wá kó papọ̀ yẹn náà ni wọ́n ń lo agbára òkùnkùn láti make sure wípé àwọn mú Nàìjíríà dání tipátipá, nítorí àwọn ọmọ káàárọ̀ òjìrè. Àwọn Nàìjíríà máa padà pín náà ni. Olódùmarè ọba dániwáyé á wà pẹ̀lú yín o. Ẹ bá wa ṣí ètò yìí. Tí bá tún ti ní nǹkan míì tí mo fẹ́ bá yín sọ, máa padà wá. Olódùmarè ọba dániwáyé kò ní jẹ́ kẹrí ń gbé sọnù bí òkè ṣe bí ọmọ. Ẹ gbọ́ ni wọ́n ní ọ̀pọ̀ la pè, ṣùgbọ́n díẹ̀ la ó fi fún. Ṣe rí wípé ọ̀pọ̀ ta pè ti lọ, àwọn díẹ̀ ló kù. Wọ́n wá ní àwọn tó bá ṣe é dópin, Ọlọ́run nìkan la ó gbàlà. Ẹ bẹ́ẹ̀ ni, ó dàbọ̀, ó dire o, ó dìgbà kan náà. Ẹ bá mi pín o, ẹ jọ̀wọ́, ẹ bá mi share, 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 share. Yorùbá Nation is no going back. Ilẹ̀ adúláwọ̀ dandan ni.